Olúwadámilọ́lá Àríkẹ́ Olúwafẹ́bẹ̀ ọmọ John ọmọ ọmọ Ṣọ́gbẹ́sán ló ń ṣayẹyẹ ọjọ́ ìbí lónìí. Ìyá rẹ̀ ló ní kí ọ, ló ní kí ọ, ló ní kí ọ méje mẹ́jọ. Ó ló ti ṣọdún èyí, wàá ṣe púpọ̀ nínú àlàáfíà òun ìdẹ̀ra. Ó ní ìwòyí àmọ́dún, òun ò ní fi kú rántí ẹ, òun ò ní ṣọ̀fọ̀ ẹ láṣẹ Èdùà. Ó ní ìlúgùn níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ìlúgùn lẹ́gbàá Aláké, ará Aké ò màjọ méjì ìlẹ́ ìlúgùn Àjàyí lọ́yọ̀ọ́, ọmọ àṣèdèṣẹ̀yọ̀ náà ń kí wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọọba ń jó, olúgun ń jó, ẹ̀yin ò ní folúgun sílẹ̀ kẹ́ lọ wòran ọba nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọlọ́yà jíbókè, ọmọ àsọyẹ́ kó tó sooru. Olúwadámilọ́lá o, ẹ̀yin lọmọ gbọ̀ngàn elétí méjèèjì, ọmọ olúgbọ́njọbí, ọmọ asẹ́ tí mú mi kíkan kíkan, ẹ̀yin lọmọ yùmùyùmù ń bí yùmùyùmù lóró ń ké, lòmùlòmù lóró ń kú, ọmọ agbójo lọ́wọ́ ogun. Àrò kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé, ń bí bàbá tiyín gbọ́n kọ́mọ tiwọn sábẹ́ olúmọ. Kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tẹ́ kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n mumi sẹ́mìsẹ́mí Mẹ́kà yìí mumi odò Ògùn, wọ́n ń gàràfà bẹ́ẹ̀ lẹ́yìn gólùmọ. Olúwadámilọ́lá o, ń bọ̀ bá márùn níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké, mẹ́bí gbogbo wọn pátá ní dádé ọba. Olúmbàrà ọba, Àgùrá ọba ní, Ọ̀sílẹ̀ ọba ní, Olúwòdúró ọba ní, Aláké Ẹ̀gbá ńkọ́ sí baba ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. Ìhùn ní sáìkì ọ̀dẹ́lẹ̀ ìyá rẹ̀ Yewa Àwórì ilẹ̀ màrìwòhe àgànyè màrìwò tún yẹ̀rìyẹ̀rì àgọ́ tún yẹ̀rìyẹ̀rì, Àwórì àmọ́ Akẹ̀sán, ọmọ olóko nílùú Ìṣẹ́rí, ọmọ wájú olóko tó ń sowó, ọmọ ìkúlé olóko tó ń ṣèjìgbà lẹ̀kẹ̀, ọmọ gèdègèdè olóko tó ń ta yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi, ọmọ káfọ̀pá wa Dámilọ́lá ò, káfàjẹ́ wa, kásọ̀pánù, kátúnṣàjẹ̀nù, káfo gèdègèdè ọwọ́ wa kó délé Ìṣẹ́rí, ọmọ agbélẹ̀kẹ̀rẹ́rù, ọmọ ayígbá, ọmọ onítìgbómokun, ọmọ orígbókun yìnbọn dẹ, ọmọ orin fákàlù, ọmọ ọ̀rànjẹ ọ̀rànso abímàkù, ọmọ àrèmásọ, ọmọ arógun màsà náà koríki ilé ìyá rẹ̀. Ó ti ṣọdún èyí, wàá ṣe púpọ̀ lọ́dún láyé nínú àlàáfíà òun ìdẹ̀ra pípé. A ò ní fi kú rántí ẹ, a ò ní ṣọ̀fọ̀ ẹ. Wish you long life and prosperity lágbára Ọlọ́run.